Tó jẹ́ pé Ọlọ́run fún wa lórí ọ̀fẹ́ tá a mọ, let's say, let's agree with us wípé a mọ ìbẹ̀rẹ̀. Even tó bá jẹ́ pé under the curtain ni màá sọ pé màmá, you know you are aware certain period, but the beginning you may not know. The beginning is far, and Ọlọ́run tó mọ ìbẹ̀rẹ̀ tó sì mọ ibi tí ń lọ, lórúkọ Jésù kò ní kúrò lójú iṣẹ́. We strongly believe in that. Kì í rẹ̀ àárẹ̀ ò sì ní mú. Mo kí gbogbo àwa olórin ẹ̀mí tá a wà níbí, gbogbo àwa ọ̀rẹ́, gbogbo àwa ẹbí tí ojú wa ń ríre. Mo gbàdúrà ojú wa ò ní rí bí o, yóò sì dára fún wa. Àkókò mi kéré and we try láti lò ó gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run. Nígbà tí mò ń gbàdúrà Olúwa, because ìgbà tí Sister Bọ́lá tí wọ́n pè mí kò tiẹ̀ yé mi. I don't know kí là ń bọ̀ wá ṣe launching of album. Èmi ò mórí kọ́ o, kí ni tèmi nínú album? I'm praying, and ibi tí mi ti dòjú lónìí is when the Reverend read the full name. Ó ti pẹ́ tí mo ti gbàgbé Peter, àwọn ní rán mi létí lónìí. Thank you so much, MC. And then Sister Ọláyínká, orin iléeṣẹ́ ìránṣẹ́ tó gbòòrò ni, iléeṣẹ́ ìránṣẹ́ ńlá ni, iléeṣẹ́ ìránṣẹ́ tó lágbára ni, iléeṣẹ́ ìránṣẹ́ tó jẹ́ pé ó tóbi lọ́wọ́ Olódùmarè, ṣùgbọ́n ayé ti sọ di fífúyẹ́ lónìí, kò ní ipá àti agbára mọ́. Wọ́n ní ká wọnú Bíbélì, ẹ̀ mọ́ gbàgbé, màá kàn make a reference because of the time. Ọba Sọ́ọ̀lù máa ń dígbà ya wèrè, orin Dáfídì ní máa ń wò sàn. Tí Dáfídì bá ti he instrument ẹ̀ tó bẹ̀rẹ̀ sí kọrin, orí Sọ́ọ̀lù ó bẹ̀rẹ̀ sí pé wá ní agbára orin nínú ayé ọba tí orí rẹ̀ kò ṣiṣẹ́. Orin máa ń ṣe ìtúsílẹ̀, orin máa ń mú kí àìsàn kó sàn, but we are sing in another perspective today. And ohun tó máa ń ṣẹlẹ̀ bí àkókò ṣe tó bó ṣe mọ máa débẹ̀. In another way, let's look at these two guys nínú túbú. Nígbà tó há tán tí ò sí ìrètí mọ́, orin ni ẹ bẹ̀rẹ̀ sí kọ. Ànípa orin ìdè bẹ̀rẹ̀ sí já. Alágbára di ọ̀lẹ nípa orin kíkọ. Láì kò sọ wípé ẹ̀yìn bọ́mọ ẹ̀ta lọ́fà. It's just a sing of praises. And ìyanu bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀. Kì í sórin ọ̀tẹ̀, kì í sórin èébú, kì í sórin mo fẹ́ báyé lọ. And some other song. Lónìí, mo rí mi Christian, so-called Christian artist. Ìgbà tí ó kọrin, ó ní wèrè la fi ń wo wèrè. I just imagine. And people that don't know Christ, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí comment wípé báwo la ṣe fẹ́ fi wèrè wo wèrè? Wèrè méjì ni ó jọ wà lójú agbopọ̀ lẹ́ẹ̀kan náà nìyẹn. And somebody want to carry the people along and he want to please the human. He want to sing ohun tí wọ́n lè bẹ́ sí, tí wọ́n lè pariwo sí, tí wọ́n lè súfèé sí. Another thing, is that the purpose of singing? No. Iléeṣẹ́ ìránṣẹ́ ni mo fẹ́ ká wo iṣẹ́ ìránṣẹ́ tí à ń fi hàn lónìí, ẹ̀ka ní lábẹ́ iléeṣẹ́ ìránṣẹ́. Iléeṣẹ́ ìránṣẹ́ kan wà tí iléeṣẹ́ ìránṣẹ́ tòní yìí ti ń hù jáde. It's a branch. Iléeṣẹ́ ìránṣẹ́ yẹn sì gbòòrò. Ẹ̀bẹ̀ tí mo fẹ́ bẹ̀ wọ́n pé láìpẹ́ láì jìnnà, hospital ministry ó máa bẹ̀rẹ̀ nínú iléeṣẹ́ ìránṣẹ́ yìí. And so many other ministry will come up in Jesus' name. I have this for you, Reverend and Mrs. Ọláyínká. Àwọn ènìyàn tó dìdàkudà bẹ̀rẹ̀ dáadáa, but in the journey they lost and wọ́n fi the primary assignment sílẹ̀, wọ́n bá síbi ohun tí ayé wá. Bàbá Òjó Adé sọ̀rọ̀ láìpẹ́ yìí. Wọ́n ní ẹni tó ń sọ̀rọ̀ kò mọ̀ pé àwọn làwọn wà lẹ́gbẹ̀ẹ́. Ó ní àwọn ò lè gbọ́ késẹ̀tì Òjó Adé mọ́. Ó ní kí ló dé? Ó ní máa rán wọn kọrin. Yá kì í ṣe rírán mú yẹn ló ń wí, but kò kọ èyí tí wọ́n fẹ́, kò kọ́ ohun tó máa riwo lọ́wọ́, kò kọ́ èyí tí wọ́n ti yàtàn, kò kọ́ èyí tí wọ́n ti gbẹ ẹsẹ̀ láti jó. It was ministry. Ó ń sọ̀rọ̀ sí ayé àwọn ènìyàn kan, ìyẹn ni ò bá láàmú. When you are doing the will of God, people will not love you. When you are doing the will of God, people will comment. They will try to call you into order. That is their own belief. Ipe, we just want to advise you. You can't make it in this way. It's a big lie. Nínú ìran tiwọn ló ti dàbí ẹni pé you can't make it.
But in heaven you are making it, but because you are expanding the kingdom of God, that is only making that you can make. Not the number of speaker, not the number of engine to culture as an artist, it no matter. Auntie, but the impact, like the Reverend said, in the purpose of the gathering. The impact. Èèyàn lè má kọrin ní studio, but to make an impact. It's a call. It's not that you are going to the music school. Igbe is a profession. It's not your profession. It's a call. There's big difference between profession and call. Some pastors turn the work of God to the profession. That is why they are doing it in that way. They want to make a money. Tó bá jẹ́ pé profession ni, ẹ bá change the date yìí, because you will come with that, people will advise you, but party ń bẹ níta o, àwọn èèyàn ò ní wá o. And somebody that is doing weddings happen to be your family friend. Ọ̀rẹ́ kan náà lẹ́yìn méjèèjì ní, ọ̀rẹ́ kan náà lẹ́yìn méjèèjì ó dẹ́pẹ̀. But because it's a will of God, it doesn't matter the number of people. Ah, ẹ jẹ gbèsè, that is their own, that is human thinking. Ọlọ́run kì í jẹ gbèsè. And the Lord tó ní ìran, ó mọ̀ bí ó ṣe sponsor rẹ̀. Daddy, don't forget ọ̀rọ̀ ìpìlẹ̀. Mommy, don't forget what you met and what he told you. And believe strongly in that God. And that God is enough for you. Gbogbo ènìyàn tó wà níbí lónìí, Mr. Sorry, Reverend and Sister Ọláyínká ti yan ipa tiwọn. Nínú ìrìn àjò ayé yìí, kí ni ipa tirẹ̀? That is what will be my question now. Kí ni ipa tìyẹ tó yàn? Ó wá sáyé just for fun. Ó wá sáyé láti wá ṣe nǹkan kan ni. Ọlọ́run ò sí àṣìṣe to make you human. Ọlọ́run máa dá ọ ní ènìyàn ni láti wúlò fún. Just to occupy somewhere and be doing something for the Lord. Kí ni tó ń ṣe fún Ọlọ́run? Ipa tí wọ́n nìyí, wọ́n ti yan ipa tiwọn. Èyí tí àwọn ó ṣe fún Ọlọ́run ni wọ́n dì mú yìí. We heard about agbọ́ nípa iléèwé yìí, fine. This is another one to come up. Another one is still coming up. There is a lot of things in the cooler that will soon come out. Kí ni ipa tiẹ̀? If you continue in that way, being a useless in the hands of God, kò lè pẹ́ ẹ. You have to be useful. You need to engage yourself somewhere. O nílò àti wá nǹkan kan sí fún Olúwa. Not to just come láti wòran àti láti padà. Rò ó kí o tó kúrò níbí, kí ni èmi náà yóò ṣe fún Olúwa? Kí ni èmi náà ó ṣe? Reverend Ọláyínká and Sister Ọláyínká have something to say before the Lord now. Because Olúwa ti gbé nǹkan kan lé wọn lọ́wọ́, they will give account of it. That one is sure. I will give mine. That's sure. Kí ni ìwọ yóò jíṣẹ́ tó bá dé ọ̀run? Kí ni ìwọ yóò jíṣẹ́ tí o bá dé ọ̀run? I want to pray with the Reverend and Mrs. Olayinka now. I want to pray. There's nothing we can do with you than to pray along with you. Ẹ̀yin lẹ́nu ìran. Ìgbà tí ẹ̀ mú ìran wọnú ìṣe là ń rí. Kò yí àwa. Bí ẹnikẹ́ni bá lóun ó gbà yín nímọ̀ràn tàbí òun ó tọ́ yín sọ́nà, alákòóbá ni yóò jẹ́, because ẹni tí ò mọ̀ pèlè àti dá sí yóò lè. Ẹ má gbàgbé bí ó ṣe bá yín sọ̀rọ̀. Ẹ má gbàgbé bí ó ṣe ń tọ́ yín lọ. Ẹ má gbàgbé ìlérí tí ó ṣe fún yín. Ọlọ́run á yìn ọ́ nítorí pé ìwọ ni bàbá. Olúwa, gbé ọ̀gá fún àwọn ìránṣẹ́ rẹ. Olúwa, dúpẹ́ fún ìpè tí o pè wọ́n. Olúwa, yìn ọ́ nítorí pé ní gbogbo ìgbà ní ọ̀rọ̀ rẹ hàn láyé wọn. Àtìgbà tá a rí wọn lójú, àtìgbà tá a gbóhùn wọn lórí afẹ́fẹ́, ó hàn kedere wípé o sì ń bẹ láyé wọn. O ò tí ì sípò padà, o kò ní í sípò padà láéláé. Ọlọ́run, a dúpẹ́ fún èyí tó tún farahàn nínú ilé iṣẹ́ ìránṣẹ́ ńlá yìí. Olúwa, dúpẹ́ fún àwọn òmíràn tó tún ń bọ̀ wá. Ṣùgbọ́n lákòókò yìí, a gbé àwọn ìránṣẹ́ rẹ sókè sí ọ, nítorí pé bí wọ́n ṣe ń wúlò fún ọ, bẹ́ẹ̀ ni èṣù ń wá ọ̀nà láti yẹ̀ wọ́n tì tàbí láti gbé wọn ṣubú. Olúwa, gbàdúrà, ọ̀rọ̀ náà tó ń gbé ní ró títí láéláé, Olúwa, gbé wọnú ayé wọn. Májẹ̀mú náà tí kìí jẹ́ kí ẹsẹ̀ ẹni ó yẹ̀, tí kìí jẹ́ kí ẹni ó ṣubú, lórúkọ Jésù, Olúwa, nàró rẹ̀ nínú ayé.
Jésù, ilé iṣẹ́ ìránṣẹ́ yìí lápapọ̀, ó yá máa gbòòrò sí i, ó yá máa gbòòrò sí i, ó yá máa gbilẹ̀ sí i. Gbogbo ojú tó ń wo ìgbà tí ó pin, lórúkọ Jésù, ilé iṣẹ́ yìí ò ní pin. Ìran dé ìran yóò jogún iṣẹ́ ìránṣẹ́ yìí, ìran dé ìran yóò rí iṣẹ́ ìránṣẹ́ yìí kà. Ẹ̀yin pẹ̀lú ẹ ò ní kú sọ́nà. Gbogbo ènìyàn tó wà níbí láti support iṣẹ́ ìránṣẹ́ yìí, àwọn náà ò ní kú. Bí wọ́n ṣe ń ní lọ́kàn láti ru iṣẹ́ ìránṣẹ́ yìí sókè, Olúwa kó ru ayé wọn sókè. Ẹ ò ní díbàjẹ́. Ní gbogbo ìpè à, a ó mọ rí yín, a ó mọ rí ògo Ọlọ́run. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Jésù Kristi Olúwa wa. Thank you. God bless you.
Wọ́n fẹ́ ṣe kí.